Undisputed champion. Nobody can do what I do. Nobody can crash. Nobody, nobody can pass. Nobody, nobody can chance. Nobody say they don't dance. Nobody, they don't dance. Nobody say they don't dance.
Yo, which kind witchcraft, which kind juju can make you do the things you do? Girls go gaga, guys go cuckoo. When you write the tracks and go choo choo. You came in the game just like Moo Moo. Now you jumping the game, it's like fufu. Which food you make the flow proper? Which medicine man or which doctor? No shisha, no shekbe. Let me your My time is prime, I'm like Keke. Just JJ making my pepe. No obstacle, no hindrance. No gate in front of my entrance. No checkpoint, no roadblock. In a matter of time, I'm gon' blow up.
Undisputed champion. Nobody can do what I do. Nobody can crash. Nobody, nobody can pass. Nobody, nobody can chance. Nobody say they don't dance. Nobody, they don't dance. Nobody say they don't dance.
Anytime I grab the mic, I know my flow insane like a psycho. Flow so fat it's needing lipo. Flow so hard it burns, I'm pyro. Undisputed, that's the title. Top of the continent like Cairo. Even down south, I rock like Kwaito. I ain't too bad, I'm bad like Michael. M.I. about to change the game two times. Haters can't kiss between my two thighs. Chop boys rising, we the new guys. Anything I can do, they do twice. Anybody else will need a few tries. Some say they better than me, it's suicide. Anyone who can use their two eyes, don't say they know keep my shoe size. 'Cause I'm
Undisputed champion. Nobody can do what I do. Nobody can crash. Nobody, nobody can pass. Nobody, nobody can chance. Nobody say they don't dance. Nobody, they don't dance. Nobody say they don't dance. Undisputed champion. Nobody can do what I do. Nobody can crash. Nobody, nobody can pass. Nobody, nobody can chance. Nobody say they don't dance. Nobody, they don't dance. Nobody say they don't dance.
Wọn gbọ́.
Fọwọ́ kan bẹ̀yẹ, ìjó ni ó bá mi jó dádì.
Èmi ló gbà.
Fọwọ́ kan bẹ̀yẹ, ìjó ni ó bá mi jó dádì.
Sí caution máa rọ̀ṣì ẹ̀. Ẹ̀rí pa àrọ́ṣì ẹ̀ wọlé lónìí. A ti ń dé sórí ètò, ẹ kú àbọ̀.
Fọwọ́ kan bẹ̀yẹ, ìjó ni ó bá mi jó dádì.
Ẹ̀yin jọ sáà.
King Sunny Adèrè, màá jó bí olókun. Onítẹ́tù ábọ̀mù eléyìí. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́ ń yá o. Ẹ má bínú pàápẹ́, ìrètà kò lọ́nà ló jẹ́ apẹ́ o. Ẹ ṣáà ní bínú. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, ní dúdú, ní pupa, ní funfun, ní bòròró, ní kòkòyé, gbogbo yín mo kí. Ẹ kú àbọ̀. Dayo Agboola Radio TV live náà lẹ́wà o. Ẹ máa gbọ́ wá lórí rédíò wa, ẹ máa wò wá lórí YouTube, ẹ máa wò wá lórí Facebook. Má kàn mí níbàdí kí n tó délé.
13, ọjọ́ Wednesday, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2018, àtúntì dé sórí ètò Ṣọ́wọ́nyá. Mo kí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Fẹ́mi Johnson, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí Ṣọ́wọ́nyá. Ruth Ọláìdé Adéjùmọ̀, Ṣọ́wọ́nyá lẹ́tọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Adéyínká Àfínní Jẹ́gẹ́dẹ́, mo rí yín, ẹ kú àbọ̀. Ayọ̀dèjì Emmanuel Àkàsíyù, ẹ mọ̀ kú àbọ̀. Adédọ̀tun Elijah Akínjọ, mo rí yín o. Adédọ̀tun Elijah Akínjọ, mo rí yín. Ẹjọ́ bí olókun ó yá. Evelyn Okoro Amayo, I can see you. Ah, Paul Muyiwa Awótúsìn Olúwatósìn. Paul Muyiwa Awótúsìn Olúwatósìn. Àwọn Sàní Adégandùn o. O dẹ̀ sí gbọ́dọ̀ Sàní báyìí. Ṣó gbọ́? Bàbá wa Sàní náà ló ń pèsè, ló ń ṣètò lọ́wọ́ yẹn kẹ́gbọ́. Àwọn awo Sàní Adédùn, ẹnjìníà bóòní, bàbá ọlọ́wọ́ stúdíò. Paul Muyiwa Awótúsìn, ẹ kú àbọ̀ sórí ètò. Dádì mi, dádì wa, bàbá tí a tí ò ní bàjẹ́ láéláé, Professor Edward Sanuoke, ọmọ wọn ní Badagry, ó ga jù, ó ṣẹlẹ̀ kẹjọ, ẹ kú àbọ̀ sórí ètò. Paul Muyiwa Awótúsìn, ó ṣẹlẹ̀ kẹjọ. Ọjọ́ wo ló ń bọ̀ US? O gbúdọ̀ dórí ètò wa kó bá wa sọ̀rọ̀ nípa bàbá wa King Sunny Adé. Mo kí yín, Prof Edward Sanuoke, Sanuoke, ọmọ wọn ní Badagry, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ má gbé kúrò bẹ́ẹ̀ o, Dayọ̀ Agboola Rédíò TV náà ni. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá lórí Facebook, bẹ́ẹ̀ lẹ́ máa gbọ́ lórí rédíò wa, lẹ́ máa gbọ́ lórí YouTube. Pọ̀ Múyìwá Awótúsìn ń bẹ́ tó sí mi àyín, ó ní Laham ló ń wà o, ẹ̀mọ́ gbọ́. Okay, we talk later. God bless you, my brother. Ọlọ́wọ́ ọ̀dán, God bless you. Ó ṣàìbalẹ̀, ó tún ró.
Bó bá balẹ̀ ra mi àrò.
King Sunny Adé rèé. Mo láwọn bàbá olórin yìí, gbogbo wọn nù kán fi king sí tàbí kán fọba sí àbí kán fi chief commander sí. Kò sẹ́ni tó fẹ́ rú sí tiẹ̀ rí pé ẹ̀rú olórin rán. Emperor Peter, ó ní Emperor Admiral Adélé Abíọ́dún, King Sunny Adé, chief commander Ebenezer Obey, gbogbo wọn bẹ́ẹ̀ hùn. Bọ̀dá wa Fẹlá nìkan náà ní abàmì ẹ̀dá làwọn náà ní abàmì ẹ̀dá, ẹ̀rí ó kọjá bẹ́ẹ̀. Shina Peter, ó ní sáà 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 Shina Peter.
Bó bá balẹ̀ ra mi àrò. Ó tún ró. Bó bá balẹ̀ ra mi àrò. Bó bá balẹ̀ ra mi àrò.
Bàbá wa sẹ́nu òkè, mo rí bẹ́ẹ̀ tún ṣe ń wọlé lọ́nà kejì. Bàbá wa sẹ́nu òkè, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bàbá wa sẹ́nu òkè, mo ní mo rántí bàbá yìí, mo rántí bàbá yìí. Ẹnìkan ló wá pè mí ní Maryland lọ́jọ́ òun, ó ní òórè bá mi ṣeré fún ọ̀gá mi kan o. Mo ní ọ̀ṣeré bọ̀gá ọ̀gá tí ń rírí. Mo ní ọ̀dà ẹjẹ́ bá wọn sọ̀rọ̀, wọ́n ná bísí gan pé wọ́n yà sí fáwọn ládírẹ́sì. Èló la fẹ́ gbà? Wọ́n yà ní ká máa bọ̀ lọ́hùn-ún. Mo ló dójú ẹ̀ o.
Wá ní Virginia ní bíi wákàtí 3 síbi tá a wà ní. N ò mẹ́ni mò ń rè bá sí é, mi ò mẹ́ni mò ń lọ ṣeré fún, n ò mẹ́ni mò ń rè pàdé ńbẹ̀. Bóyá kónú mọ́tò òbó kó instrument àdọ̀hún báyìí kọ́kọ́ dọ̀hún ga tiẹ̀ pẹ́ débẹ̀. Nǹkan tó wáyà lẹ́nu ni pé bá a ṣe ń wọlé, bàbá ní bàbá ò tiẹ̀ bínú. Ẹ lọ jẹun, ẹ lọ jẹun. Mo ní ẹjẹ set rárá, ẹ lọ jẹun, ẹ lọ jẹun. Mo ní ẹni sùúrù dáadé, ẹjẹ set. Mo ṣáà set tán, wọ́n ní ká lọ jẹun ká tó bẹ̀rẹ̀ sí ní ṣeré. Àwọn tá a pẹ́ débi tá a lọ, ibi tá a mọ̀. Ee, BJ Brangama, mo rí bí ẹ ṣe dé, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, wọ́n ní good job. BJ Brangama, my Indian friend, ọ̀rẹ́ mi tẹ̀ ń wò ó, India ló wà. BJ Brangama ní kò lè ṣó má wọlé ètò. BJ, God bless you. Ọ̀túnba Fẹ́mi Fádípẹ́ Fẹ̀mọ́lá Kásítà, mọ́lẹ́yìn náà o, ẹ ti wọlé sórí ètò wa. Ṣé wà ṣọwọ́ yálé ètò adé. Mo ní bí mo yá ṣe set tán, bàbá ní ká lọ jẹun, àtàwọn tó tẹ̀lé mi tá a lọ ṣeré. Ìgbà jẹun tán, a bá bẹ̀rẹ̀ sí ní ṣeré. Bàbá bẹ̀rẹ̀ sí ní náwó, àtòyìnbó àtàwọn ará Philippines, gbogbo wọn náà wá bẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní náwó. Bàbá lọ pọ̀ wọ́n wá náwó náwó. Mo ní owó tó ti pa yìí gan, ó ti tó nǹkan tá a fẹ́. Èmi ni mo pàdé bẹ́ẹ̀, mo mọ̀ mo bá lọ fún bàbá ká tó kọrin tán, bàbá kan mú cheque mi náà wá jù sórí piano tí mò ń tẹ̀. Ńgbà máa wo cheque, mo ń dárúkọ bí ọdún 8 sí ìsín o. Ńgbà máa wo cheque, owó tabua, owó ńlá ló wà nú cheque. Bàbá wa Sẹ́nu Edward Sẹ́nu Òkè, àwọn mò ń sọ̀rọ̀ ń pa o, bàbá àwọn bàbá nù. Ẹ ṣeun, God bless you, sir. Tí mo lúpọ̀nà, mo rí yín o bẹ́ẹ̀ ṣe wọlé. Professor Sẹ́nu Òkè, wọ́n ní good job, my brother from Maryland. Àwa mọ̀nú daddy, ẹ ṣeun, God bless you, sir. Ẹ ọ̀rọ̀ yìí náà mò ń sọ ohun àwọn bàbá tó fi ń ṣe fún bàbá nù ẹ àtijọ́ òun láti click pọ̀. God bless you, bàbá. Ọjọ́ kan mò ń gbé yín bọ̀ lórí ètò yẹ, ó dà pé mo sì ní nọ́mbà yín, máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò. Arẹwà dùn ní mo mọ̀ lárúkọ, mo láti orúkọ wọn o. Arẹwà dùn ní, that is beauty, beauty, beautiful dùn ní, pretty dùn ní. Ẹ kú àbọ̀ sórí ètò, mo ní bí ẹ ṣe ń wọlé. Tẹ́ ẹ bá ti download rédíò app wa, lọ download ẹ̀. Má wò mí roro rèé, má wò mí roro. Ẹyin Orlando wọ̀.
Ọjọ́ ọ̀kẹ́rẹ́ tó fi sùn ló pọ̀.
Mo ní lórí ètò, ẹ jẹ́ ká mọ iṣẹ́ tẹ̀ ń ṣe, ká mọ nǹkan tẹ̀ ń tà. Ẹ máa bọ̀, ẹ wá ṣèpolówó ọjà. Bójú olóṣèlú ni ọ́ ni, bó jẹ́ pásítọ̀ ni ọ́ ni, àbí wòlíì, àbí imam, àbó lọ́jà tiẹ̀ tó ń tà. Ẹ máa bọ̀ lórí ètò wa, ẹ jẹ́ gbé yín sáyé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìpolówó ọjà àràgúnmọ́ owó, ẹ máa bọ̀ ní Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ wá polówó ọjà yín. Ọ̀túnba Fẹ̀mọ́là Kásítà, borí yín, ẹ̀kú àbọ̀. Tí Olúpọ̀nà, ẹ̀kú àbọ̀. Arẹwà dùn ní mọ̀rẹ́yìn náà, ẹ̀kú àbọ̀. Adédọ̀tun Elijah Akínjọ, mo rí yín o. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín. BJ Brangama, I can see you. Ẹ̀dùwọ̀ sẹ́nu òkè bàbá tíá, ẹ̀kú àbọ̀.
Bá ti kú ọ̀tá ìbáyọ̀ kú wá lálá kan rí ọmọ ti lọ.
Àwọn orin tó ṣá prapra lẹ́ ń gbọ́ yẹn. Armstrong Ebert, Armstrong Ebert, welcome to the show. I can see you. Hey, Alẹ́gẹ́ Sẹ̀rífàtù, àǹtí, mo mọ̀ rí yín. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Mo rí àǹtí wa Alẹ́gẹ́ Sẹ̀rífàtù.
Àwọn tí a ní Baltimore ní Maryland, bó o ní iṣẹ́ wa? Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yàrá. Bàbá ló ń tà yín ọ̀nà rèé o, Dayo Agboola Radio TV. Ẹ kú àbọ̀.
Ara mi bólóde ò bá kú, ojúde ẹ̀ kì í wú koríko.
Ìparí òwe yẹn nìyẹn. Ẹ kàn máa ń gbọ́ táwọn èèyàn máa ń jẹ́ bólóde òkú ni. Bólóde òkú, òde ògbúdọ̀ wú bẹ́gi. Àti Lulu Jackson, I can see you. My friend from Georgia, Atlanta, Georgia, how you doing? God bless you. I can see you, I can see you. Yes. Àti Lulu Jackson, God bless you, my sister. Yeah.
Ara mi bí kú ò bá pa wá, má fi jẹ́ orí dára fáyé.
Bàbá dẹ̀ fi ṣe orin dára sáyé.
Kí o sí ẹlẹ́yìn ní bàbá láti ràn lọ́wọ́. Alábàárò.
Olúwa lálábàárò mi.
Alábàárò. Alábàárò. Èjìmọ̀rò lálábàárò mi. Lálábàárò mi. Lálábàárò mi. Aṣọ alátìlẹ́yìn o.
Olúwa lálábàárò tèmi náà o. Olúwa lálábàárò tèmi, má padà lẹ́yìn mi. Kábíyèsí alágbára ńlá, má padà lẹ́yìn mi. Ìwọ lálábàárò mi. Ọjọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ ebi kùn ló pọ̀ o. Débi pọ̀ kẹ́rẹ́ sùn, ọjọ́ nǹkan ló pọ̀ jù. Ẹ máa gbọ́ kóńgà ń. Lórí kóńgà náà láti ní kí Orlando wọ̀ alẹ̀ pẹ̀pẹ̀ kán bá wa símẹ̀, kán bá wa símẹ̀. Nílé ijó rèé Mẹ́rídì. Ilé ijó, ilé ijó lẹ́wà lórí ètò wa lónìí, lórí ètò wa lónìí. Story kan wà tó ń jà rìnrìn lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ òróòtọ́ àti rí version bíi mẹ́rin. Àmì wo lójú òótọ́? Ẹ ń bá kàn ló mọ̀ o, ẹ ń bá kàn ló mọ̀. Ó kọjá bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ aládàánù nílé wa o, nínú ẹbí wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí nǹkan bá ti ṣẹlẹ̀ báwọn, ẹlòmíì ò ní wádìí kí ló ń ṣẹlẹ̀. Àwọn nǹkan tí ò dáa tí ò dáa náà máa máa gbé jáde. Ó tiẹ̀ wáyà mí lẹ́nu. Ìkan wà tó ń send sórí WhatsApp mi o. Lórí ọ̀rọ̀ woman yẹn náà ni, ṣùgbọ́n ẹlòmíì náà wà lọ gbé síbẹ̀. Wọ́n fẹ́ bá yé ẹni yẹn jẹ́, ọmọ aráyé, ọmọ ádámọ̀. Mo ní àwọn ọ̀rọ̀ yìí ó máa ń dùn máwọn kan nú, ṣùgbọ́n nǹkan tó ń ba àwọn ẹbí kan lọ́kàn jẹ́ ni. Kíládé jọ Victor, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o, láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀. Ṣọwọ́nyà, Ṣọwọ́nyá lẹ́tọ̀ ètò ní Ṣọwọ́nyá.
Spice me I get, Mr. Baby, no regret the way you dancing to the beat. I dey wind your waist, make your twist. Once you getting spice me I get, Mr. Baby, no regret the way you dancing to the beat. I dey wind your waist, make your twist. Once you getting spice me I get, Mr. Baby, no regret the way you dancing to the beat. I dey wind your waist, make your twist. Once you getting spice me I get, Mr. Baby, no regret the way you dancing to the beat.
Ṣìkòdè pọ́pọ́pọ́ nílé ijó. Mo ní arábìnrin yìí, gbogbo wa la rí fídíò tí wọ́n send níjọ́ Sunday sórí WhatsApp àtórí YouTube pé arábìnrin kan park mọ́tò sórí bíríìjì, ó sì fò ló bá jáde omi. Àwọn kan ní London ló ti wá, àwọn kan ní UK ní, àwọn kan ní Amẹ́ríkà ní. Gbogbo ìtàn sọ wọn ò tiẹ̀ bá ń lẹ́rù. Bí arábìnrin kan tó ké gbàjarè síta tó ní kán dákun o, ìyàwó ẹ̀gbọ́n òun, pé kán má bà á lórúkọ jẹ́, kán má bà á láyé jẹ́, kí ló wá dé? Wọ́n ní arábìnrin kan fẹ́, ó fẹ́ ẹyin ọkọ arábìnrin yìí, àbó ni mo yẹ kí n sọ́nà. Ọkùnrin kan wà London nílé yìí, London, lẹ́nu Monday sóní náà ló ṣẹlẹ̀ o. Ọkùnrin yẹn wà ní London, ó níyàwó ńlé àtọmọ mẹ́ta, ṣùgbọ́n wá tẹ̀lé àlè lọ, ó kókó ńlé. Àmọ́ nǹkan tíyàwó ilé náà yẹ fún tó fi kókó ńlé o. N ò sọ̀rọ̀ lórí ọkùnrin yìí o. Ó ṣàkókò ńlé, ó wá lọ ń gbé pẹ̀lálè. Wọ́n ní gbàrà gbàrà tí ìtàn arábìnrin tó lọ bọ́ sómi yìí tó ṣẹlẹ̀, ẹ̀yin kọ́ yìí, èmi kọ́ yìí. Wọ́n ní àlè tí ọkọ lọ kó sílé rẹ̀, bó ṣe lọ sórí social media nìyẹn tó lọ mú fọ́tò ìyàwó arákùnrin tó gbé síta pé ẹni tó lọ kó sínú omi rèé o. Ọmọ aráyé burú, ọmọ aráyé ò dáa. Ọláìdé, mo ní bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Ọláìdé, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti ilé àgọ́dọ̀ Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀yin ẹ mọ̀ rìn, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ rí pé kí ló pa mí lẹ́rìn-ín ni àlè ó fẹ́ borúkọ ìyàwó tó wà nílé jẹ́ lódindi, kì í ṣe lójú dọ́sìn o, kì í ṣe lójú pálí, lódindi, completely factory setting. Ó bá gbé fọ́tò ẹ̀ jáde, ó bá ní obìnrin yẹn rèé, ló gbórúkọ ẹ̀ sí. Ó lóun ló lọ bẹ́ sínú odò torí pé yẹn náà lọ́mọ mẹ́ta. Píṣọ̀ ẹ̀ dẹ̀ ti ń kárí àgbáyé, táwọn èèyàn ti ń ṣí bí píṣọ̀ obìnrin mi tán ní mix ẹ̀ mọ́ra wọn. Ìyàwó ọkùnrin, ìyàwó ọkọ, àbúrò ọkọ òye ẹ̀wọ́n dá lóhùn. Àbúrò ọkọ ló wá ké gbàjarè sáyé pé ẹ dákun o, ìyàwó ẹ̀gbọ́n mi ni, ẹ má borúkọ ẹ̀ jẹ́ o, kò kú o, ìbẹ̀ láàyè o, ó wà ní London. Mo láwa Yorùbá wa kọ́lọ̀ wọn gbà wá ni. Wọ́n náà máa bọ̀ ọ́ jẹ́, oníwọ̀n lè bọ̀ ọ́ jẹ́. Tó bá lóò ṣe gá òdùdí ńkọ́, ọ̀pọ̀ nínú yóò gbọ́ Yorùbá débẹ̀. Tó bá lóò yàgbẹ́ òdùdí. Ẹ̀gbọ́n gidi Yorùbá mọ́, ẹ ti wà Americanized, ẹ ti wà Westernized. Ee. Kí wá padà sórí ọ̀rọ̀ tí mo sọ gan-an.
Kí ló lè mú arábìnrin yìí wò pé ikú yájẹ̀sí lọ, ikú yájẹ̀sí lọ? Ọ̀pọ̀lọpọ̀ fọ́tò tó ń gbé sójú screen pẹ̀lú Ọ̀túnba tán ní olólùfẹ́ jọ ni wọ́n. Ọ̀túnba ló ń ṣe 419. Ṣé fọ́tò arábìnrin tó bẹ́ sínú omi gan ni? Ẹnìkan sọ fún mi pé fọ́tò tán mú yẹn, ẹni ẹ̀gán yìí ń bá ẹ lé ayé, wọ́n tún fẹ́ ba tìyẹn náà jẹ́ ni. Ìròyìn ti wá dojúrú, ó ní fojú rọra wọn. Fashion ti pọ̀ lóríṣiríṣi. Kí dẹ̀ ló fà á? Gbogbo tó ń ṣẹlẹ̀ Nàìjíríà náà ni. Gbogbo àwọn tó ń gbéròyìn káàkiri, tó bá níbi iṣẹ́ lọ àbẹ́rẹ́ tó bá wà tó bá níbàlẹ̀ ọkàn lé wọn, ṣá máa gbé sórí jáde sórí burúkú tí ọ̀dà ẹ̀ kọ́nà ó gbà wá. Ẹbí arábìnrin tó já sínú omi yìí, báwo lẹ fẹ́ kẹ́bí rẹ̀ ó ṣe máa ń lọ? Ọ̀tọ̀ lóríṣiríṣi sórí ìtàn gbé jáde, àkúrójú ẹ̀ wọn rókù ẹ̀ kan gbé jáde ọkọjá àbíkíáfù. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, mo rí yín o. Àwọn tí a ní Maryland nìyẹn. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyáre. Mo rí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta lẹ́gbà wọlé. Wọ́n wọlé sórí Service Dayo Agboola, wọ́n gbabẹ̀ lọ sórí Dayo Agbo Media Diamond. Àwọn tún rèé o lórí Dayo Agboola Radio TV. Ó kù bàbá ló ń tàtẹ̀ tí wọlé sórí ẹ̀ bó lẹ́yìn fẹ́ ṣe. Mo rí yẹ kú àbọ̀. Wémẹ ní oko, mo rí ìmúbọ̀ níbi mo ti ń jó kiri bẹ́ẹ̀ jó lásán. Orí ìrìnlérè wà. Mo rò mú bọ̀ níbi gbogbo ń jó kiri. Ṣó yẹ kí n sọ fún yín ẹ tó kọrin? Ó yẹ ká ti mọwọ́ yẹn. King Wasiu Ayinde K1 the ultimate. Tọ́ba bá rẹ̀ ní níṣẹ́ tó dùn ọba kú. Kéèyàn yà padà lọ́lé ní o. Wọ́n ní tọ́ba rẹ̀ ń ṣe ẹrú kó fi tọmọ jẹ́. Ryan Sheriff, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀kú àbọ̀. Lẹ́kan Ògúns, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀kú àbọ̀. Ṣọwọ́ yáyẹn rèé o, ẹ̀kú àbọ̀. Mo rò mú bọ̀ níbi mo ti ń jó kiri méjò lásán o, mi ò jó lásán. Tèmi ọ̀rẹ́ bọ̀tẹ̀, tèmi ọ̀rẹ́ bọ̀tẹ̀, mo rí yín, ẹ̀kú àbọ̀. Ṣọwọ́ yáre, bó o níṣẹ́ wà, ẹ̀kú bójú ọjọ́ ṣe rí e. Mo rò mú bọ̀ níbi mo ti ń jó kiri méjò lásán. Olúfúnmiláyọ̀ Táíwò, Fúnmiláyọ̀ Táíwò, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yáre, bó o ní iṣẹ́ wa. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé kíríjì kíríjì kẹ̀kẹ́ lúkẹ́, ẹ kú àbọ̀.
Mòró mú bọ̀ níbi mo ti ń jó kiri méjò lásán kiri jí kẹ́kẹ́ lúkẹ́ ẹyin. Grace Adébáyọ̀ Ṣófẹ́lá, ìyá alẹ́ kan rèé o, ọmọ wọn ní gbọ̀ngàn Olúfì, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Mòró mú bọ̀ níbi mo gbé ń jó kiri méjò lásán ṣẹ́wà. I can see you, I can see you, I can see you. Ó ṣá prapra méjò lásán. Exhibit Carry, what's up? My dear friend, Exhibit Carry, God bless you. Ó ti ilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pamọ́. Thank you. Terry G lélẹ́yìí, Terry G, ó ní mo ti gòkè. Terry G lélẹ́yìí, ó ní mo ti gòkè, mo ti sọ, òkè tálájà pa ò lẹ́gùn, mo ti gùn, mo ti sọ. Mo ti gòkè, mo ti sọ, òkè tálájà pa ò lẹ́gùn. Mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí o. Mo ní kí lẹ rí sọ sọ̀rọ̀ arábìnrin tán lórí èkó sómi. Kí lẹ rò pó máa ṣẹlẹ̀ sáwọn ẹbí tó fi lẹ̀? Kí lẹ rò pó máa ṣẹlẹ̀ sáwọn òbí ẹ̀? Kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ tó fi lẹ̀ sáyé? Kí ló máa ṣẹlẹ̀ sọ́kọ tó fi lẹ̀ sáyé? Àbí àkàrò pé báyìí gbọ́ news yẹn, ara news tá à ń gbọ́ náà ní àbí? Hey. Ó lálẹ́ wọlé, Mr. Lecturer rèé, Idris Abdulkareem.
Wants to have sex with me. My HOD, wanna get down on my feet. I'm in love with my studies. I don't give a damn if you fail me, me, me.
Hello, class. How you doing? Good morning.
Òní lórí ètò wa lẹ́tí máa gbọ́ àwọn orin lóye pé ẹ̀ẹ́dìgbọ́ wọn ti pẹ́, àwọn orin ìṣítí óre, orin ìkìlọ̀ wà ní, ó dàbí science student náà ni.
Wait a minute, girl. Hey, you girl. Sounds well, tell me what's your name.
My name is Bimbo, Bimbo,
What you say, what you say?
Bimbo, Bimbo.
That's very good. Very smooth and very nice. Come and see me. Let me take it in my office.
Excuse me, sir. I hope there is no problem.
Where you from? We shall know if there is one. What up? And your class, I'ma see you some of that time, time, time.
Oh my Lord, can you save my soul?
Orin ìkìlọ̀ wà.
Wanna keep my head up.
Tó o bá lọ sílé ìwé, fojú sílé ìwé sẹ́kọ̀ọ́ ẹ. Ẹ̀yin lọ́jọ́rà náà, ẹ̀yẹ́ dà wọ́n ọmọ lọ́mọ láàmú ẹ̀yin.
I'm in love with
Ó tàn káàkiri káàkiri ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpá ni.
If you fail me.
Àmọ́ ta bá lejò, àmọ́ ta bó lé.
You say that you wanna see me.
You are here, sit down and feel relax. You feel my test, you feel my exams. So if you want to pass, you know what to do.
Excuse me, sir. I don't know what to do.
But I go over the sọ, you feel my test, you feel my exams. I say if you want to pass, you know what to do.
Excuse me, sir. I don't know what to do.
Ẹ máa gbọ́ nǹkan tí mo sọ. Ó yá.
Excuse me, sir. I don't know what to do.
Okay, ọmọ pupa yé, ìwọ ni mo fẹ́ ọmọ.
Excuse me, sir. I don't know what to do.
This girl is serious, your lecturer can dangerous.
Excuse me, sir. I don't know what to do.
Ó dáná, jẹ́ kí n.
I don't know what to do.
Jiggy baby, jiggy baby, jiggy baby.
Excuse me, sir. I don't know what to do. Oh my Lord, can you save my soul? I'm in school, wanna keep my head above. My lecturer wants to have sex with me. My HOD wanna get down on my feet. I'm in love with my soul.
Alẹ́kẹ́ Sherifat, wọ́n ní the story of the woman is confusing. What is the real story about what happened to her? Ah, ẹbí mi àti jẹ̀rí ẹbí mi ọ̀dà o. Òun náà mo sọ mo lọ́tọ́ oríṣiríṣi version mẹ́rin tá a ti gbọ́. Ó kọjá be careful àmọ̀wó lójú òótọ́. Òun mo kọ̀ fún ìpè kọ́lọ̀ ń ṣàfòfò rẹ̀ mí. Ẹ̀yin ẹbí tó arábìnrin náà filẹ̀ kọ́lọ̀ rẹ̀ wọ́n lẹ́kún. Tòrọ́pọ̀lọpọ̀ sórí là ń gbọ́ àtọ̀pọ̀lọpọ̀ fọ́tò tó ń gbé jáde. Mélòó nú wa ló bìlí pé fọ́tò obìnrin ni nígbà tẹ́ ẹ̀rí gan kó tó kónú omi gbọ́dẹ̀ kónú omi wọn ló kú ẹ̀kẹ́ gbé jáde. Sórí yẹn ó wà confusing gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn sọ. God bless you ma. Yes, ọ̀rọ̀ ọlọ́gbọ́n nù. Òun ló fi jẹ́ pé eléyìí tá a bá mọ̀ díẹ̀ dáadáa àwa ẹgbẹ́ wa lórí ètò wa. Ṣùgbọ́n tí ẹni tó fẹ́ borúkọ ẹ̀ jẹ́ inú la rí mo gbé yẹn wá. Àǹtí bí compare Bukola Alfonso àbúrò mi kan báyìí bò ní. Ẹ kú àbọ̀ sórí ètò. I can see you. Melvin Fernandez, I can see you. Welcome to the show. Ẹ kú àbọ̀.
No problem.
Ìkọlẹ̀ ń gbọ́ yìí. Mr. Lecturer, come get down with me. I will rub your back and your poor belly. Ẹ̀ṣẹ́ àti pass paper mi nǹkan mo fẹ́ nù. Tó bá wá dójú ẹ̀, wọ́n wá ní lecturer ló ń lé wọn kiri. Ẹ gbọ́. Eléyìí ló wá introduce ẹ̀ sí Mr. Lecturer o.
Where you from?
Tó bá wá dójú ẹ̀ tán, wá ní lecturer ló ń lé wọn kiri. Ẹ mọ̀ different different story.
Get it, get it, all right. I left the police station, came back to my office. Was still sitting thinking about the way you me. This pretty baby, she looks so sexy. I leave my anything you want, make you tell me. She said,
Mr. Lecturer, I need you to pass my paper.
What? No problem.
Mr. Lecturer, I need you to pass my paper. I'm gonna make you alright. I got what you need, your poker.
Okay, shake your ass and show me what you get. Shake your ass. Shake your ass and show me what you get. Shake, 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 shake your ass.
Mr. Lecturer, come get down with me. I'm gonna rub your back and your butt belly. Make you pass my paper, now
Kó o ti pass paper mi mo fẹ́. Èmi ń ṣe bí n bọ́ owó yẹmí.
Mr. Lecturer, come get down with me. I'm gonna rub your back in your butt belly. Make you pass my paper, now you
No problem.
I love you before more.
Wetin be your name?
Alima, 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 Alima.
Said, what's your name? Wetin be your name? What's your name?
Make sure you face your study.
Excuse me, sir, if I don't.
I go hit your body. I hope you ready for these consequences. Every morning, bring me plenty money. I just say your father, na minister of housing. Father Lima, you get a big back ass.
Ọlábọ̀dé Quadri, mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀, ọ̀nà mẹ́ta lẹ́yìn gbà wọlé.
Show me what you get, shake your head.
Bẹ́ẹ̀ ṣe wà lórí baba ló ń tẹ́lẹ̀ wà lórí Sami Dayo Agboola, ẹ̀yìn tún rèé lórí Dayo Agbo Media. Ẹ kú àbọ̀.
Make you pass my paper,
No problem.
And I'll be bimbo ọmọ owó yẹn. Mr. Lecturer, come get down with me. I'm gonna rub your back in your cut belly.
Kí ni orúkọ ọmọ eléyìí? Olódo Al Apatira, Al Apatira, mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀, bó ni ẹ kú òǹgbẹ. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí ẹ̀yin náà, ẹ kú àbọ̀. Ee, Al Apatira, wọn ní ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ dẹ̀ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Bó ni iṣẹ́ wa pa? I can see you. Much love, buddy. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi, bó o ní bàbá tí mẹ́rin ọkọ̀ Olúfúnmi lówó, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yàrá. Wetin be your name? Olódo, Olódo, Olódo. Mr. Lecturer. Hey, Rainbow Print Line. Rainbow Line Printing. Máyọ̀wá ọjà ọmọ. Hey. Ó gbé àwo kan jáde tó ń gbóná fẹlifẹli, Alágbàwí. Ẹ̀yin Alágbàwí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbọ́. Hey. Máyọ̀wá ọjà ọmọ, ẹ lọ sí Rainbow Line Printing. Ẹ̀yin Alágbàwí, adigbọ́npa ẹ̀. Àwo yẹn ó ṣe kí ni? Ó ṣá prapraprapra. Ẹ kú àbọ̀ sórí ètò. Sọjí Solẹ̀ lélẹ́yìí, ó ní ọmọge London, let's go there. Sọjí Solẹ̀ ẹ̀sọ̀jẹ́ Adéwálé Ọlọ́lá, football time now, keep it up, buddy. Àwòye football ti tó, let's go. Ọládipúpọ̀ Matthew, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yára o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Sọjí Solẹ̀.
Ọ̀rọ̀ àwọn ọmọdé London ìsúni tó bá di sọ́mà o, oníkẹwàá wòrán.
Sọ́mà náà la wà yìí, ẹ wá wo nǹkan l'Amẹ́ríkà.
Ọ̀rọ̀ àwọn ọmọdé London ìsúni tó bá di sọ́mà o, oníkẹwàá wòrán.
London nìkan kọ́, bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà o.
London baby na wa na wa o. London baby na wa na wa o. Ọmọdé ìbẹ̀rẹ̀ jó ijó sólẹ̀ kí yàtọ̀. Ọmọ bẹ̀rẹ̀ jó ijó sólẹ̀ yí yàtọ̀.
Sọjí Solẹ̀ kéré ẹ̀sọ̀jẹ́ alóyìn lóhùn.
Tó bá ti ń tòkótó ayé rògbòrògbò ń tì. Àyìn tó bá ti ń tòkótó ayé rògbòrògbò ń tì. Ó mú mi ṣèrántí ọjọ́ kan sẹ́. Ó mú mi ṣèrántí ọjọ́ kan sẹ́. Èmi pẹ̀lú olólùfẹ́ mi o. Àṣeré lọ sí supermarket o. Mo wá sọ fún pé kó máa nìṣó níwájú o. Kémi sáré lọ máa mọ́tò o. Gbàrà tí mo máa padà dákẹ́.
Mo wá sọ fún bọ̀bọ̀ yẹn pé bébí tó ń bá sọ̀rọ̀ yẹn, òun gangan lolólùfẹ́ mi. Òun gangan lè láláyọ̀ mi. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, aláyọ̀ mi ni.
Mo sọ pé Sọjí Solek rèé, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ ọ́, London ló bẹ̀ sí. Bó ṣe ń wọ Nàìjà ló ń wọ Amẹ́ríkà, ẹ̀sọ́ jẹ́ alóyin lóhùn.
Ó ṣe ó ṣe ọmọ Báńkẹ́. Èèyàn ló ń sanwó èèyàn. Èèyàn ló ń sanwó èèyàn.
Àní.
Bẹ́ẹ̀ ṣe ń sanwó èèyàn. Elédùmarè ló bá lẹ́sàn. Èrò ọjà olówó. Jálòlò jálòlò. Èrò ọjà olówó.
Lórí ètò Ṣọwọ́yá náà lẹ́wà, ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu, lọ́tùnlọ́tùn là ń gbé jáde. Ó sábà níbẹ̀. Abímbọ́lá Thomas Adébáyọ̀, mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ̀sùn jẹ́rèé àlóyìn lóhùn Sọjí Sólẹ̀.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, aláyọ̀ mi ni. Ọlọ́rọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Ọlọ́rọ̀ mi ni.
Bọ̀bọ̀ pọ̀ mọ́ wá ságbó kò mọ̀ gbà tán gbọ́ge sálọ lọ́dọ̀ ẹ̀. Wọ́n náà tètè lọ gbé mi ní o, find yourself.
Bọ̀bọ̀ kan mọ́mọ́ wá sábọ̀. Òrùngbà kan kó nira. Bọ̀bọ̀ lókèrè ó lanu. Ọmọ ti bá fine boy lọ. Kò sọ̀rọ̀ náà lẹ́nu lẹ́sẹ̀. Ó jẹ́ wọ́kọ́ ló gbókè wá. Sọ́mọ kílẹ̀ pọ̀ lójú agbó. Ṣebí kò sábì ọ̀sán kan mákọ̀ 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 ọ̀yẹ́.
Má gọ̀ má gọ̀ o.
Tó bá ti dàgbò sólẹ̀ nípa.
Tó o bá ti dágbo sólẹ̀kì àbí.
Mákọ̀. Tó bá dàgbò.
Ó ní o má gọ̀ ọ́. Victor Akin Akínyẹmí, mo ní ẹ káàbọ̀ sórí ètò. I can see you. Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà. Victor Akin Akínyẹmí, let's go there. Báwo náà ṣe ń jó?
Báwo náà ṣe ń jó?
Sọjí Solek lélẹ́yìí o. Sọjí Solek alóyin lóhùn ẹyin. Sunny Adé ẹ̀bá àgbórí wọlé. Mo láwọn orin tí máa ṣàsí lónìí, ó máa ṣá praprapraprapra.
Wọ́n jẹ́ kí babaláwo kó sinmi lálẹ́. Nítorí àwa.
Contract náà lọ fún babaláwo. Babaláwo ń gbaṣẹ́ ní babaláwo èsùn lóru. Ebe òru náà náà máa ń gbẹ́bọ àbí òru wọn dẹ̀rẹ́ ọ̀sán ní l'Amẹ́ríkà.
Bọ́bá kúrò ní ṣọ́ọ̀ṣì wọ́n gba léra dáhùn ṣe lọ. Nítorí àwa. Ẹkúrì náà rẹran pípa lójoojúmọ́. Nítorí àwa. Wọ́n máa gbẹ́bọ wọn ní òwò lọ́gànjọ́ òru. Nítorí àwa. Àbáwí tí wọ́n máa gbé Bíbélì rọ́ kiri. Nítorí àwa. Kúrúkẹrẹ
Ojúlé aláwo kùrùkẹrẹ kùrùkẹrẹ ojúlé oníṣègùn ogun yóò ràn wá o, ẹ máa wulẹ̀ sáré ká.
Adé lẹ́ ń gbọ́ o, King Sunny Adé, King Sunny Adé, Ọba Adégẹyè.
Kùrùkẹrẹ òdìlé aláwo, kùrùkẹrẹ kùrùkẹrẹ òdìlé oníṣègùn.
Ayé ìgbà tí Sunny
Ẹ má wulẹ̀ sáré.
Ẹ̀fọ́ Peter, Délé Abíọ́dún, bàbá Commander Ebenezer Obey, tí ogun ọjọ́ ń parí náà, wọ́n fi àwọn àyájọ́ ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn, àwọn ọ̀rọ̀ kò bá kù pé. Ó dá Sunny, ẹ bá gbó wálẹ̀, ẹ jẹ́ kẹ́lòmí ò wọlé. Let's go, let's go, let's go, let's go. Táyé táyé léyìí. Ebenezer Obey nù, ọ̀nà tó gbà wọlé yẹn náà tún kí.
Ó dá mi lójú bọ́rọ̀ mi ti dayọ̀ o. Ó dá mi lójú bọ́rọ̀ mi ti dayọ̀ o. Kò sóhun tó lè tó ṣòro f'Olúwa. Kò sóhun tó lè t'Olúwa ò lè sọ dẹ̀rọ̀. Ó dá mi lójú bọ́rọ̀ mi ti dayọ̀ o.
Ó dé mi lójú pọ́rọ̀ mi ti dayọ̀.
Ọ̀pọ̀ ènìyàn.
Apátírá, bàbá wa tá ń lọ fún election, Alapátírá, wọ́n ní tomorrow is the big day, ọ̀la lọ́jọ́ ńlá náà. Wọ́n ní early voting, early voting, all Nigeria in Randallstown, Owings Mill, Reisterstown, Windsor Mill and Woodlawn, please go out and vote for Al Apatira, Dr. J. Morgan, Al Apatira, Dr. J. Morgan, Daniel and Charlie. Hey, Maryland, Baltimore County, ṣé ń gbọ́ o? Ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní Maryland, ẹ̀yin gbogbo Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà tó wà ní Randallstown, ẹ̀yin tẹ́ wà ní Owings Mill, ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà tó wà ní Reisterstown, ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà tó wà Windsor Mill, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Woodlawn náà, lamẹ́ríkà ni o. Ọmọ Yorùbá wa kan náà, ọmọ Nàìjíríà wa kan ló ń lọ fún ipò delegate, Al Apatira àti Dr. J. Morgan, Daniel and Charlie, gbogbo àwọn táníkà vote fún nìyẹn o. Ó dùn mí pé wọ́n mú gbogbo ìkéde wọn wá ń bí ká bá wọn gbé sáájú ayé, ṣùgbọ́n èyí tán ṣe yìí náà, ẹ̀ẹ́dá máa jù síta bẹ́ẹ̀ náà. Wọ́n lọ́la ní o, early vote ó bẹ̀rẹ̀. Ẹ̀wá Apátírá, ẹ̀wá ń bẹ̀, ẹ̀wá Dr. J, ẹ̀wá ń bẹ̀, ẹ̀wá Morgan, ẹ̀wá Daniel, ẹ̀dẹ̀wá Charlie ẹ̀yìn fún Maryland, Baltimore County. Bẹ́ẹ̀ ni, let's go there. Ọ̀la òde yìí ni o.
Wọ́n ló dá mi lójú bọ́rọ̀ mi ti dayọ̀. Kò sóhun tó le tó ṣòro fÓlúwa. Nothing is too difficult for God. Èbó ẹ̀nu ayin. Ẹ ṣé Ebenezer Obey, ẹ bá a gbóhùn wálẹ̀ díẹ̀. Let's go there, ọmọ rápálá.
Àwọn màmá tí fárígá wọ́n làwọn ò sẹ́ńpẹ́.
Fárígá rèé, Òbésèré, aláṣàkáṣà, bàbá tó síbẹ̀, Abbas Saido, Saido, Abasido.
Àwọn màmá tí fárígá wọ́n làwọn ò sẹ́ńpẹ́.
Alapatira sọ pé early for Thursday, early vote Thursday, June 14 to 21, 10 a.m.
Àwọn màmá
to 9 p.m. Thank you. Adétáyọ̀ Ògúnsànyà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Raderstown, ẹ̀yin tẹ́ wà ní Reisterstown, ẹ̀yin tẹ́ wà ní Owings Mill, ẹ̀yin tẹ́ wà ní Windsor Mill ní, ẹ̀yin tẹ́ wà ní Woodlawn, ẹ lọ dìbò fún Apátírà o. Ẹ Democrat ni, ẹ lọ dìbò fún, ẹ lọ dìbò fún. Àkílódé? Ẹ má bínú ojú, ẹ má bínú. Ọwọ́ lórí tẹ bọ́tìnì. Let's go there.
Ọgbọ̀n oṣù wúkú wúkú ló fi mú wúkú wúkú nínú kò.
Ẹ má bínú, ọwọ́ lè tẹ bọ́tìnì ẹyin.
Ẹ jẹ́ ká ṣayé ní gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣayé. Ayé ṣálá ó ṣe àní kí agbọ́sọ̀run. Ayé ṣálá ó ṣe àní kí agbọ́sọ̀run. Ah! Ìjọ tó bá lè jó ní jó kárakára. Ìjọ tó bá lè jó ní jó kárakára.
Wọ́n ní jó tó bá lè jó, jó kárakára.
Ọba mi ò lọ́wọ́ sí.
Mo ní ẹ lọ dìbò fún Apátírà àti Charlie àti Dr. J àti Denji. Ẹ lọ dìbò fún wọn lọ́la látago 10 títí dago 9 alẹ́. Gbogbo ẹ̀ tẹ́ wà ní Raderstown, ẹ̀yin tẹ́ wà ní Woodlawn, ẹ̀yin tẹ́ wà ní Windsor Mill, ẹ̀yin tẹ́ wà ní Reisterstown, gbogbo ẹ̀yin tẹ́ wà Baltimore, yes, ẹ lọ dìbò fún wọn ọ̀la ni.
Oúnjẹ ló bá mọ̀ jẹ jẹ kó yóò bá mú.
Wọ́n tó ń jẹ́ oúnjẹ ló bá mọ̀ ń jẹ jẹ́ kó yó.
Ẹlẹ́dùmarè ọba mi ò lọ́wọ́ sí.
Wọ́n lájẹranjú ni ọ̀dà.
Ọgbọ̀n ọgbọ̀n ọmọ ló bá mọ̀ ṣe ṣe dáadáa. Ọmọ ló bá
Òbésèré aláṣàkáṣà.
Ọmọ ló bá mọ̀ ṣe ṣe dáadáa. Ṣe dáadáa, ṣe dáadáa. Ṣe dáadáa o. Ṣàtúnṣe ló rọ́bà o. Ṣàtúnṣe ló rọ́bà o. Ṣe dáadáa o. Ṣàtúnṣe ló rọ́bà o. Máa pẹ́ mọ́ orí tèmi. Kó má lọ kàrún kàrún. Má lọ kó yí kó púpọ̀. Protect yourself.
Òbésèré.
Protect yourself.
Ó ní kẹ́ ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín.
Very important. Kò ṣàánú ẹbí ẹ. Kò ṣàánú ẹbí ẹ.
Ṣàánú ara ẹ, ṣàánú ẹbí ẹ.
Ṣe dáadáa o. Máa gbé mọ̀ wí tèmi. Àkọlé. Máa gbé mọ̀ wí tèmi. Àkọlé. Máa gbé mọ̀ wí
Àkàndé Òbésèré.
Máa gbé mọ̀ wí tèmi. Àkọlé. Ọmọ tó pàṣù lọ́wọ́ Lọ́wọ́lọ́wọ́. Ọ̀gíní Fẹ́mi Allen. Ọmọ tí yeye táyé ṣe. Aláyé mi Fẹ́mi Allen. Òyìnbó elépo. Ọmọ yèyé táyé ṣe. Ọkọ tí Ṣọlá Rọ́kì. Bàbá Ṣèyí mọ̀ fí ẹ. Bàbá sì jẹ́ mọ̀ kí ẹ. Aláyé mi Fẹ́mi Allen. Àná wọn lẹ́kìtì. Ọ̀gíní Fẹ́mi Allen. Ọmọ tó paṣu lọ́wọ́lọ́wọ́. Ọmọ tó ṣeṣu lọ́wọ́lọ́wọ́. Èèyàn ti gbọ́ bù chief mi. Ìyẹn délé-délé mi. Délé ọmọ ta kí n gbòye o. Alias ọba one. Ọkọ tí Lady Christiana. Bàbá tí Tolúwa.
Sangai Ugumbu. Hey.
Ìyanu Olúwa.
Orúkọ yẹn sẹ́lẹ̀kẹ́jọ o. Sangai Ngumbu. Welcome to the show. Àmọ́ bí táyì ti ń pè o. Ṣé Amẹ́ríkà lẹ́wà àbí Nàìjíríà àbí UK àbí Zimbabwe? Shanghai Ngumbu. Welcome to the show. I can see you. God bless you. You are right on Dayo Agboola Radio TV. Ṣọwọ́ ń yára tẹ̀ bá ń gbọ́. Ẹ kú àbọ̀. I can see you. Shanghai Ngumbu.
Mo rò pé aláùsá sẹ́kẹ̀rì àgbẹ̀. Àṣẹ BGC ṣáà mo wà. Alẹ́ ọmọ tó paṣu lọ́wọ́lọ́wọ́.
Tó pàṣù lọ́wọ́lọ́wọ́.
Fẹ́mi alẹ́.
Rẹ̀mí Hasan, múrẹ́yìn náà. Ẹ kú àbọ̀.
Àwọn tí bá ṣọ̀run àgbàlagbà òye o. Nzeribe ọkọ̀ kíkẹ́ bẹ́ẹ̀.
Ee, o ṣé Òbésèré.
Bàbá ń fọ́
Ẹ ṣé, ẹ ṣé.
Ọkọ̀ tí kíkẹ́ ọ̀gá rẹ̀. Èèyàn pín sáré.
Ọlámídé rèé, ó gbàdúrà fúnra rẹ̀, ó ṣẹ́ sí i.
Ẹlẹ́dàá mi o, mi o, mi o, oríjà mi o, mi o, mi o, wọ́n fẹ́ kó bọ́lá mi o, mi o, mi o, má má jẹ́ kọjá mi o, mi o, mi o, má kọ́lé má ra lẹ̀. Alówó sẹ̀ máa ní mọ́tò, ṣẹ́gun ṣó máa ṣẹ́gun ọ̀tá yẹ, wàá ṣàkóso dé fọ́tá yẹ, má kọ́lé má ra lẹ̀.
Ọmọyẹlé Sowore, ààrẹ wa ló wọlé yìí o. Ọmọyẹlé Sowore, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú àtúntò tẹ́ ẹ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri àgbálá ayé. Ẹ̀yin wọ́n ní 2019, take it back. Ọmọwọlé Sowore, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ dákun, tẹ́ bá ti dé Amẹ́ríkà padà, ẹ jẹ́ á mọ̀. Àwọn èèyàn fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ètò wa. Ẹ̀yin Dayọ̀ Agboola Rédíò TV náà ní o, Baltimore la fi kalẹ̀ sí. Àwọn èèyàn fẹ́ bá yín sọ̀rọ̀. Ojoojúmọ́ náà béèrè pé bó o ní ọjọ́ wo lẹ máa wá sí Baltimore, ọjọ́ wo lẹ máa wá Maryland. Ọmọyẹlé Sowore, ẹ kú àbọ̀. I can see you, yes.
Oríjà mi o, mi o, mi o, wọ́n fẹ́ kó bọ́lá mi o.
Hey, Henry George láti Atlanta, Georgia, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà, Dayọ̀ Agboola Rédíò TV. Lórí aṣọ àìbù àwọn ti trendy fashion, orí yín o. Ẹ mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ọmọyẹlé Sowore náà ń bẹ lórí ètò. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Ọmọyẹlé Sowore, yes. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ọmọdé fẹ́ máa wá o. Ààrẹ ó ṣọ́ọ̀jù, take it back. Mo sọ fáwọn èèyàn lórí ètò, mo lémi òṣègbè òṣèlú ẹ̀kú ní ìdárúkọ ẹgbẹ́ òṣèlú kan, ṣùgbọ́n a fẹ́ kí Nàìjíríà ó tẹ̀síwájú.
Ẹ jẹ́ ọmọjọ́ tẹ̀ ń bọ̀ ní Maryland, ẹ jẹ́ ọmọjọ́ tẹ̀ ń bọ̀ ní Baltimore. Ẹ dákun, àwọn èèyàn fẹ́ bá yín, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. We are taking it back, we are taking it back, we are taking it back. Ẹ̀yin èèyàn wa, ẹ máa kọ ìbéèrè yín sílẹ̀. Ẹ̀yin ààrẹ Nàìjíríà láìpẹ́ wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ lórí ètò. Àti ní káwọn ọ̀dọ́ take ẹ̀ bá kiri. Ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, ẹ̀rọ tó ń ṣẹlẹ̀ ní Germany, ẹ̀rọ tó ń ṣẹlẹ̀ ní Canada? Kí ló dé? Orílẹ̀-èdè wa náà ó gbúdọ̀ gbọ́ òmìnira, ó gbúdọ̀ gbòmìnira second time lọ́wọ́ àwọn bàbá àgbàlagbà ní o, lọ́wọ́ àwọn tó ti wà ń bẹ̀ kán tó bí wa. Yes, we are taking it back, we are taking it back, we are taking it back. Mo ní ẹgbẹ́ òṣèlú tó bá wù o, èmi ò sí lẹ́gbẹ́ òṣèlú, ṣùgbọ́n kí lọ síwájú ó bá Nàìjíríà, òun lèmi wà after, àbí? Yes, Ọmọyẹlé Sowore, God bless you. We be expecting you after the show. God bless you.
Ṣẹ́gun ṣó máa ṣẹ́gun ọ̀tá. Wọ́n á ṣàgọ́lódé fọ́tá.
Bákan náà, ó ń padà sórí the same person náà ló wọlé, ẹyin Ọlámídé náà ni, Voice on the Street, Voice on the Street.
See them looking at me, àwọn lukú bàtàṣì. Wọ́n fi ẹ̀mí wọn lè jẹ́ mi bí Guru Maraji. Dance báńkì, ilẹ̀kùn yẹn báńkì. À ń lè jẹ́ra.
Gbogbo àwọn ọ̀dọ́ náà ti wá tó yẹ pé àwọn náà ń lò fún jàǹdùkú fún ẹgbẹ́ òṣèlú, àwọn ọ̀dọ́ tó yẹ kí wọ́n employed. Gbogbo eléyìí ni Ọmọyẹlé Sowore fẹ́ dá padà síbi tó yẹ kó wà. God will help you, my brother. God will help you in Jesus' name.
Bí Guru Maraji. Bí Guru Maraji. Welcome to the streets. So I feel me body on the dollar for the beat. I'm in the beat, I'm on fire on the beat. I'm in the boss, I'm in the bado, yeah, I'm in the king. I'm the voice of the streets. Yeah, I'm the voice of the streets. Me be no more fire on the beat. I'm in the boss, I'm in the bado, yeah, I'm in the king. I only look up to God. I only look up to God. Baba God born you. Looking down on these niggas like what they
Tẹ́ ẹ bá ń gbọ́ orin tí bàbá yìí kọ, ara wọn kìlọ̀ wa ní gbogbo wa ti rò pé gbogbo RB ni ò dáa. Tó bá sọ fún ẹ pé má mu pàrágà, má fagbó, má lo tramadol àbí kí náà pé, ara kìlọ̀ wa ní o. Blessing Paradise, I can see you. Welcome to the show. You are live on Dayo Agboola Radio TV. This is Ṣọwọ́nyá, Ṣọwọ́nyá rèé o. Ẹ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣẹ́wà Blessing Paradise.
Welcome to the streets. So I feel me body on the dollar for the beat. And me be the more fire on the beat. I'm in the boss, I'm in the bado, yeah, I'm in the king. I'm the voice of the streets.
Òṣèré Bàdó.
Voice of the streets.
Yẹ́gbọ́ bàbá tí a Yusuf Ọlátúnjí. Ká gbọ́ nǹkan táwọn náà fẹ́ sọ, ìkìlọ̀ wà náà gbogbo rẹ̀. Yusuf Ọlátúnjí rèé. Wọ́n ná dòyì kápá apá òkápá, wọ́n dòyì kóṣe apá òkóṣe. Gbogbo ẹjọ́ tó ń tò nípa Ọmọyẹlé, ó ń lọ síwájú sí ni. Ọmọyẹlé Sowore, go ahead. Yusuf Ọlátúnjí rèé.
Ọmọ ẹ̀sìn ló kó ọba lọ́la ní Súlẹ̀ Àdìsá, àròlé ọdún sí ọba lọ́la ní. Àdìsá Súlẹ̀ mọ́nà mi. Ọkọ̀ sí.
Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi, n ò tí ì ní ẹ máa sùn o. Orin tó máa ń gbé sí náà bá ti fẹ́ sùn yẹn rèé. Kí ló dé tó ju orin ká máa sùn? Ẹ máa gbọ́ dòjé, kẹ́ ẹ máa gbọ́ ṣàkàrà, kẹ́ ẹ máa gbọ́ gbọ̀ngúdú, ẹ máa gbọ́ gúdúgúdú.
Gan dúnú ẹ̀, àgídìgbò ẹ̀mọ̀ kan tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn orin tó pè blues nìyẹn, African blues ó lẹ́gbọ́ yẹn.
Ọ̀dà Ìbàdàn mi, ìyá Ṣèkérò mi, ọkọ sáré àdó mi, ìyá àtẹ̀jú adé, ọkọ gbogbo rà mí, gbogbo rà ìyá ìsìn wá. Ẹgbẹ́ tó lè mọ́nà mi, Àdìsá, ẹgbẹ́ tó lè mọ́nà mi. Orí
Fẹ́lí Gualin, Fẹ́lí Gualin, ó dùn mí pé àsìkò wa ti lọ ẹyin. Ẹ tún jẹ́ àpàdé lọ́la o lórí ètò wa Ṣọwọ́nyá. Tẹ́ ẹ bá wojú aago yín, ìṣẹ́jú díẹ̀ ló kù káago 3 2:30 lù. Ẹ ṣùgbọ́n àwọn orin kan wà tí mo yìí fẹ́ play ká tó kúrò lórí ètò.
Àdèlé àjọsùn ẹ̀sìn lógún ìdéwú ojú láàrin ọba lolúwọlé ọba làkìtòyè sọ́kọ̀ mòró mọ́lọ́ ọba ló sùn ọba lóye kan ọba lè ṣùgbọ́n yìí ọba bá lòlò ilé mọ́sẹ̀lẹ̀ kò Adéyìnbí ká òye kan Súlẹ̀ Àdìsá, Súlẹ̀ Àdìsá ọmọ ọba ní. Bọ́lá bá kan, a ó jẹ́ ìyá lórí
Ẹ ṣé, ẹ ṣé, bàbá wa Yusuf Ọlátúnjí, ẹ ṣé, ẹ ṣé. Ebe Dòsùmú rèé, ó ní orí ló ní ṣe ẹ̀dá ò láròpin. Adémọ́lá, Pásítọ̀ Titus, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀kú àbọ̀, ó ṣá prápra. Ó dùn mí pé ẹ pẹ́ wọlé díẹ̀, ṣùgbọ́n ẹ bá bóre ọ̀fẹ́ ńkọ́, ó bá dùn à ẹ ń bá bómi ìṣẹ́wọ́, ó bóúnjẹ. Ẹ̀kú àbọ̀, orí lórí ṣe Èdùmàrè fún mi nímọ̀ ní o. Ẹ ṣé, wọ́n ní God bless you.
Owó tó tọrọ fún bá ti dé. Ọlá tó béèrè fún ọ, Ọlọ́run bá ti fún ẹ. Tó ti gbà fún ẹ. Lọ́lá ti bẹ̀rẹ̀ sí ní yapa. Mo wá gbójú ayọ̀ sí.
Lydia Olúkọ̀yà, mo kí yín, ẹ kú àbọ̀. Adémọ́lá, Pastor Titus, wọ́n ní God bless you, yes o. Orí lóníṣe ẹ̀dá ò láròpin, Èdùmàrè fún mi nímọ̀ ní tówó ẹ bá ti wá ya pa, kó o máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èmi nìkan tán lọ́lọ́run dá lálábàá. Ó gbé mi ga lójú gbogbo àwọn ọ̀tá mi. Ó wá sọ wọ́n dà kó bí ìtìsẹ́nu. Kò gbójú ayọ̀ sókè, kò mórí ọpẹ́ sẹ́nu, kò tún wí pé sẹ́nu. Èmi nìkan lálálá.
Hey.
Èmi nìkan lálọ́
Àlùjọ àjọlọ.
Èmi nìkan lálọ́ Olúwa dára lójú ọ̀tá mi. Èmi nìkan ṣoṣo.
Ó ta lẹ́nu, ó ta lẹ́nu. Ebe Dòsùnmú rèé, Mega 99, ó ta lẹ́nu. Tí n bá gbórin kúrò wà ní close, aago 2:30 ti lù, ṣùgbọ́n ẹ jẹ́ lọ bí ìṣẹ́jú 5 sí i. Let's go.
Bàbá mi tó ní ẹlẹ́dàá. Ọlọ́wọ́ ayé bẹ̀rẹ̀ sí ẹlẹ́nu o, òní sunkún mọ́. Òní banújẹ́ mọ́. Òní sọ̀rọ̀ mọ́. Ayọ̀
Lo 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 lo.
Ẹlẹ́ka ayọ̀ sílẹ̀. Sọ́mọ lòun aláyẹ̀. Olúwa ló ti pèsè ọmọ fún ẹ.
Hallelujah.
Ṣe ṣáàtò wá.
Àbí?
Olúwa ti fún wa níṣẹ́ rere.
Yes o.
Ìwọ táyé jẹ bí ẹni jẹ̀sùn. Olúwa ti tú ẹ sílẹ̀ o. Bàbá wípé ẹ má sọ pé kò lè dá. Ẹ má sọ pé kò lè dá.
Oní Mega 99 rèé, ọba àlùjọ.
Ẹ má sọ pé kò lè dá. Ọlọ́run ọba tó so gbogbo nínú ohun gbogbo. Apá ẹlẹ́rìí ayọ̀.
Chief Rotimi William Fádójú, kò rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Apàdé ètò tẹ́lẹ̀ ń wọlé. Latifat Jùmọ̀kẹ́ Yusuf, Alájà onímẹ̀ríkẹ́, ẹ̀kú àbọ̀ mórí yín. Lólólo. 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 Lólólólólólóló. Lólólólóló. Mega 99 rèé. Ebe Dòsùnmú bóyá ta gìtá ló ń kọrin ẹ̀. Tí n bá ní ká dúró lórí ẹ̀, àní kúrò. Ijó kábíyèsí ló kù tó yẹ kí n jó.
Ọlọ́wọ́ ẹlẹ́bẹ̀ẹ́ ní sí ẹlẹ́nu o. Òní sunkún mọ́ o.
Wàá rẹ́rìn ayọ̀.
Òní banújẹ́ mọ́.
Wàá rẹ́rìn ayọ̀ o. Wàá rẹ́rìn ayọ̀. Inú mi á dùn. Wọ́n ní bíjọba ní káni lára láti ṣẹ́jọ́. Ẹgbẹ́ ẹ̀ṣẹ́ mo dìbò fi ń jójó yẹn. Àrígbà tí kí oore.
Olúwa ló sọ bẹ́ẹ̀. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Bàbá mi ní pé kí ló sọ?
Kí ló sọ?
Ó lóun ti gbà fún mi.
Ó ti gbà fún mi.
Ó lóun ti fún mi ní mọ̀ọ́nì.
Ó ti fún mi ní mọ̀ní.
Ó lóun ti fi jó sí mi lẹ́sẹ̀.
Ó fi jó sí mi lẹ́sẹ̀.
Ó ti fẹ̀rín sí mi lẹ́nu.
Ó fẹ̀rín sí mi lẹ́nu.
Ilẹ̀ wa ń ilẹ̀ wa ń gbé fún. Ilẹ̀ wa ń ṣe lára fún gan.
I wonder.
Ẹ jẹ́ kó yé yín pé ìlérí àti májẹ̀mú ló ṣe lórí mi.
Hey!
Nígbà t'Olúwa ń ṣèlérí yẹn fún mi.
Èyí kàbíkàbí.
Oṣó kan ò sí níbẹ̀.
I wonder.
Bẹ́ẹ̀ làjẹ́ kan ò sí níbẹ̀ o.
Ebe Dòsùnmú ò ní fẹ́ ká kúrò lórí ètò yìí o.
Nínú oore tọ́lá ń ṣe fún mi. Nínú oore tọ́lá ń ṣe fún mi. Kò sórí wọn ń bẹ̀, kò sọ́kà wọn ń bẹ̀.
Ó ní Michael, ó ti gé wọn lórí. Ó ní Michael, ó ti gé wọn lórí, ó ti gé wọn lápá, ó ti gé wọn lẹ́sẹ̀.
Apá ti jábọ́ o.
Eh? Mega 99.
Ó ní Michael.
Ó ti gé wọn lórí.
Ó gé wọn lórí. Ó gé wọn lọ́rùn ọba.
Ó ti gé wọn lápá.
Ẹja tó fi yé wọn wípé sẹ́. Nínú oore tọ́lá ń ṣe fún mi. Gbogbo onílára, gbogbo abínú ẹni.
Àlùjọ ìkí bọ́bọ́.
Ìpín mi ni mò ń lò ó.
Wọ́n bá àṣẹjú tó kù. Eré òní pátá.
Kò sórí wọn bẹ́ẹ̀, kò sábà wọn bẹ́ẹ̀.
Service kìrìndí, service ọ̀kọ̀kọ̀ dí. Ó ti gé wọn lápá.
Ó fi àyè mú wọn mọ́lẹ̀ bá wọn lágbára lórí wa mọ́.
Ó ti gé wọn lápá.
Ó gé wọn lórí o, ó gé wọn lọ́rùn o.
Ó ti gé wọn lápá.
Ó ní oní oní oní.
Ó ti gé wọn lápá.
Ó ní oní oní oní.
Ó ti gé wọn lápá.
Ó ní o.
Ó ti gé wọn lápá.
Ó ní màgà o.
Ó ti gé wọn lápá.
Ó gé wọn lórí o, ó tún gé wọn lọ́rùn.
Ó ti gé wọn lápá.
Ó ní oní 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 oní.
Ó ti gé wọn lápá.
Ẹ̀yọ́ ọmọ ọ̀run mímọ́ àparapọ̀ ẹ wá gbé.
Ee, ó ṣe mẹ́ga 99. Ó ní máa kẹ́ ń gé wọn lápá ìjọ kábíyèsí rèé. Ee, tá a bá ní ká dúró síbẹ̀ àní parí ètò lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ ogun ẹgbẹ́ ẹgbẹ́ wa lórí ètò lónìí o. Ee, mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin tí ẹgbẹ́ wa. Ní pàtàkì jùlọ, ní pàtàkì jùlọ, bàbá wa, ẹ̀yin ọ̀dọ́ wa tó ń contest fún ààrẹ ní 2019, Ọmọyẹlé Sowore, ẹ ṣé o tẹ́ ẹjọ́ ìwà lórí ètò. We are taking it back, we are getting ready to take it back. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹjọ́ ìwà lónìí, mo kí yín o. Rẹ̀mí Hasan, mo kí yín, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Lydia Olúkọ̀yà, mo rí yín o, ẹ ṣé gan ni. Latifat Jùmọ̀kẹ́ Yusuf, Màmá Mẹ́ríkẹ́, ẹ ṣé, ẹ ṣé. Chiprotimi William Bàdójú, ẹ màmá ṣeun, adúpẹ́ o. Victor Akin Akínyẹmí, ẹ ṣé, adúpẹ́. Ọlábọ̀dé Pọ̀jù, ẹ ṣé. Grace Adébáyọ̀ Ṣọ́bẹ́lá, ẹ ṣé o. Tẹ́mi Ọ̀rẹ́bọ̀tẹ̀, ẹ màmá ṣeun. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, akínyìn o. Ọláìdé, ẹ ṣé. Kíládéjọ Victor, ẹ ṣé. Bàbá wa ẹ̀gbọ́n sẹ́nu òkè, ẹ ṣé, ẹ ṣé. Vijay Brangama, thank you very much. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ṣeun, ẹ ṣé gbogbo yín. Fọmúyíwá Awótúsìn Olúwatósìn, ẹ ṣeun o, God bless you. Àdúpẹ́. Fẹ́mi Johnson, àdúpẹ́ tẹ̀jọ́ ìwà. Everybody, àdúpẹ́. Adémọ́lá Pastor Titus, mo kí ẹ̀yin náà o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tẹ̀jọ́ ìwà. Àwọn èèyàn pọ̀ lónìí. Fẹ́lí Gwani, ẹ ṣé o. Blessing Paradise, ẹ ṣé. Ọmọ Òyẹlé Ṣòwòrẹ́, ẹ ṣé. Lórí aṣọ ẹbú, ẹ ṣé. Ẹ̀rí George, ẹ ṣeun, ẹ ṣeun. Sanga Ngumbu, ẹ dúpẹ́. Adétáyọ̀ Ògúnsànyà, ẹ màmá ṣeun. Alápátírà, ẹ àwọn náà fẹ́ ká ẹ lọ báwọn dìbò lọ́la. Wọ́n fẹ́ di senate àbí wọ́n fẹ́ di delegate, ẹ lọ dìbò. Abímbọ́lá Thomas Adébáyọ̀, ẹ ṣé o. Adéwálé Ọlọ́lá, ẹ ṣé. Rainbow Print Line, Pásọ Máyọ̀wá Ọ̀jọ́ ọmọ, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ah, kí ló dé tó lọ ń change? Tó tí ní o change mọ́ ti change. Ah, ó tójú ẹ̀ lónìí, ó tójú ẹ̀.
Adétáyọ̀ Ògúnsànyà, mo rí yín o, ẹ ṣé, ẹ ṣé. Armstrong Airport, mo kẹ́yìn náà. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, ẹ wò gbogbo orúkọ yẹn tí bá ní mọ́ ká ogbó ẹ̀, àwọn kámẹ́rà ẹ̀ kàn change ní ibìkan, mo láti máa slow ẹ̀ down, ẹ má bínú. Gbogbo ẹjẹ́ ẹjọ́ ìwà o, ẹ pàdé wa láago 1 tó bá di lọ́la lórí ètò yìí náà, Ṣọwọ́ Ya. Ẹ Dayọ̀ Agboola Radio TV náà ni mo ní ẹ lọ download app wa, Dayọ̀ Agboola Radio TV. Ẹ download ẹ, wà lórí Google Play Store. Ẹ lọ sórí YouTube, ẹ dá lórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí wa, ẹ máa rí gbogbo ohun tí a ti ṣe ń bẹ̀. Ẹ máa wò ó, ẹ like ẹ, ẹ subscribe fún. Tó bá di láago 1 lọ́la ní Maryland time, ẹ jẹ́ á pàdé lórí ètò yìí. Tí nígbà náà, ojú tẹ̀ fi ń wò mí ò mà ní fọ́, ojú tẹ̀ fi ń wò mí kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ mi kò ní di. Láyọ̀láyọ̀ la máa máa pàdé. Agogo ayọ̀ ó máa máa ró lé wa, bó bá ṣe ń ró lé wa ló máa máa ró lẹ́nu iṣẹ́ wa. Ẹ ǹjẹ́ tí dọ̀là náà, Ayéfẹ́lẹ́, dákun bá ń dá sí i.